ولا الضالين. السماوات والأرض ولا يئوده حفظهما وهو العلي العظيم.
Àwọn Mùsùlùmí òdodo ni wọ́n parapọ̀ níbi ìrun Jímọ̀ láti gbàdúrà fún ti ìsààmì ayẹyẹ ọjọ́ ìdáàbòbò ara ẹni làbò ìlú tọdún 2025. Ìmáàmù àgbà tí àwọn Mùsùlùmí àjọ ẹ̀ṣọ́ ara ẹni làbò ìlú tó wà ní Òwu Dẹ́kúdù ní Abẹ́òkúta, ìyẹn Abdulwahab Lukman, ni ó rọ àwọn òṣìṣẹ́ àjọ náà láti túbọ̀ jí gìrì sí ojúṣe wọn nípa pípèsè ààbò tó péye fún àwọn ohun ìní ìjọba gbogbo.
Torí kí àwọn intergovernmental organization ni kẹ́lẹ́ bá cater fún population àwọn èèyàn, kẹ́lẹ́ lè bá kún wọn lọ́wọ́ lórí àwọn ìṣẹ̀lẹ̀ ẹgbà yìí tọ́mọ èèyàn fọwọ́ rẹ̀ dá àti tọ́ ìpẹ́ látọ̀dọ̀ Ọlọ́run ló ti ń wá láti lè bá mójútó ní tí wọ́n torí ẹ̀ dá ẹlẹ́nìyẹn. Nàìjíríà àwọn náà wá ń ṣe bẹ́ẹ̀ nígbà volunteer.
Ó rọ̀ wọ́n láti máa ṣe ètò ẹ̀sìn wọn gẹ́gẹ́ bí ó ṣe yẹ, pàápàá nínú àsìkò oṣù alápọ̀nlé, láti lè rí ọ̀pọ̀lọpọ̀ ìbùkún láti ọ̀dọ̀ Ọlọ́run Ọba Allah. Òjíṣẹ́ Ọlọ́run yìí kò ṣàì rọ àwọn Mùsùlùmí gbogbo láti túbọ̀ súnmọ́ Ọlọ́run Ọba lásìkò oṣù alápọ̀nlé tí ó wọlé tán yìí. Ó sì ní kí wọ́n farajìn sí àdúrà, kí wọ́n máa yan sàká gẹ́gẹ́ bí ó ṣe yẹ, kí wọ́n sì máa nawọ́ ìrànwọ́ fáwọn tó kù díẹ̀ káàtó fún láwùjọ, kí ìbùkún Ọlọ́run Ọba Allah lè wà lórí wọn lásìkò oṣù náà àti lẹ́yìn oṣù alápọ̀nlé ti Ramadan. Yẹmí Dalemo ló jábọ̀ ìròyìn.